O ká lè múregún rọ̀rùn, ẹ jẹ́ á gbìyànjú tẹ̀fá o, ká lè rèrè rẹ̀ jẹ láyé o.
Ẹ jẹ́ á rọ́jú ká tẹ̀fá o,
ká lè múregún rọ̀rùn.
Ẹ jẹ́ á gbìyànjú ká
tẹ̀fá o, ká lè rèrè rẹ̀ jẹ. Tí jẹ́ pé tó bá tẹ̀fá, o ti ní ayé, o ti.
Eriwoyà, eriwoyà, ọmọ eriwoyà.
Àyàgbó.
Àyàgbọ́ ọmọ eriwo sì pé. A kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Olódùmarè á bá wa ṣe o.
Àṣẹ.
Bàbá mi tá a gbé wá sí orí ètò lónìí, orúkọ yìí, orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ní kíkún, orúkọ mi ní Ọba Awóníran Ifábámiṣé Adélàní Ọ̀jẹ́bọ̀dé Anífálájé kẹta, ọba Ẹ̀là Ifá fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ awo fún Ìbàràpá méjèèjì àti Òkè Ògùn lápapọ̀. Bákan náà ni aláṣàkó ti Àṣàkó nílùú Ìgbọ̀rà.
Kábíyèsí o.
Kábíyèsí o. Orúkọ bàbá mi lẹ ti gbọ́ yìí. N tá a gbé wá sórí ètò lónìí ni láti bá wa yànnàná kí ni ìtẹ̀fá.
Ìtẹ̀fá, ètùtù, ara ètùtù ni ìtẹ̀fá. Ṣùgbọ́n Olódùmarè ló ti pa wá ní dandan rẹ̀ látọ̀run wá, yálà ó jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tàbí ó jẹ́ ẹlẹ́sìn míì. Kò sí ẹ̀sìn kẹ́sìn tó Olódùmarè ò gbé dandan Ifá títẹ̀ fún. Kò sì sí ẹ̀yà kẹ́yà tó Olódùmarè ò gbé dandan Ifá títẹ̀ fún, nítorí pé wọ́n ń pe Ọ̀rúnmìlà lórúkọ kan, kì í ṣàpèjẹ́ o, bó ṣe rí nìyẹn, wọ́n ń pè ní ẹlẹ́rìí ìpín. Ìgbà tí à ń yẹ̀pín nínú ìyá wa, nínú bàbá wa, tọ́mọ bá wà ní déédéé oṣù kẹta sí kẹrin nínú oyún, lọ́mọ ó ti yan ìpín rẹ̀, ohun tí yóò jẹ láyé, ohun tí ó jẹ láyé àti ohun tí ó gbélé ayé dà. Àtìgbà tí yóò dáyé, àtìgbà tí yóò kú ń bẹ̀. Ọ̀rúnmìlà wá ní ẹlẹ́rìí wa nígbà náà, táwọ́ wà ń bẹ̀ tó wà pẹ̀lú Olódùmarè nígbà tí à ń yẹ̀pín. Ṣùgbọ́n tá a bá yẹ̀pín tán, wọ́n ní akúnlẹ̀ àyẹ̀pín, adélé ayé tó ojú yẹn ni. Tá a bá yẹ̀pín tá a ní mọ́ bá ti yẹn mọ́, Ọ̀rúnmìlà lẹni náà tí ó sọ fún ọ pé bó ṣe yẹn rèé, bó ṣe yẹn rèé, ohun tó sọ pé ó máa ṣe rèé, èyí tó sọ pé ò ní ṣe rèé, ohun tó sọ pé tó bá ṣe léyìí ó máa rí ná, èyí tó sọ pé tó bá ṣe léyìí ò ní rí ná. Ọ̀rúnmìlà lẹlẹ́rìí.